Látìgbà tí mo ti máa rí mi ò lóyún láàárọ̀ kó bá mi dálẹ̀ rí.
Mo ń ṣèlérí fún yín lónìí wípé bí n bá ti lé ń bímọ kété ń gbèlè yín lọ́wọ́.
Ẹ̀rín obìnrin tó bá ń bẹ ilé ọkọ tí ó bá rọ́mọ bí tó bá yàgàn síbẹ̀ kìí ṣèyàwó.
Ifá mo fi sẹ̀rí ha.
Kíre ajé o, orí mi àpérí, orí mi àpésìn. Ǹda ẹ káàbọ̀.
Ọmọ kékeré jòjòló kan ó ń bọ̀ nínú àgbàlá mi, a lè fẹ́ fi pamọ́ láti yọ kúrò nínú ewu yìí.
Ṣé àtọdún tí mo ti ń pòyì ọ̀dọ̀ yín ni tí mò ń ṣe àjò nítorí ọ̀jẹ̀bùn mi, ṣé ẹ mọ tí mò ń torí ẹ̀ wá?
Ẹ ṣàlàyé ohun tẹ torí ẹ̀ wá fún mi.
Èèyàn kéèyàn ni.
Kínkínní nínú ọ̀rọ̀ yín kò ní lọ láìṣẹ.
Òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú bí mo lórogún máa jó irọ́ ni wọ́n fẹ́ ń pa.
Gbogbo nǹkan tó bá tẹ̀yìn yọ pátápátá mo fara mọ́.
A máa rí fáwọn sí psychiatric hospital. Yes.
Ṣé bòmí ti yá wèrè ni?
Náà kì í hàn fi gbogbo ara yá.
Ẹ bọ psychiatric hospital àwọn gba wèrè ní àwọn wèrè náà wò bẹ́ẹ̀.
Ẹ tó bá ń pè mọ́ fi rìskẹ́ẹ̀tì sí i, mọ́ fi rìskẹ́ẹ̀tì sí i, ọ̀gá dírẹ́bà dírẹ́lé.
Ẹ̀yin dẹ́fà ìjìyà. Dákun tí màdàm bá débì kan táà bá sàn tẹ gọ̀bùrẹ́rà ní ẹ lórí ni wọ́n wọlé lọ. Bóò ni wọ́n ti ṣe tó bá fẹ́ padà ní ọkọ̀.
Olúwa mi.
Olúwa mi ẹ̀rọ.
Olúwa mi.
Olúwa mi ẹ̀rọ.
Ẹ jẹ́ kí n mọ̀ lóòótọ́ pé mi ò ní ìyá láyé mọ́, pé ìyá mi ti kú.
Ọjọ́ wọn pé wọ́n ń jà nítorí òun lẹ́yìnkùlé òun.
Bá mi ẹ̀já ń torí títí wọn. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó sẹ̀lódò tí ò bá sàkàn yóò ṣẹ̀já.
Àlóyún ara rẹ̀ ti bàjẹ́.
Yéè, ajé ò mú gbé o. Mo sọ náà, mo sọ náà, òòṣà jẹ́ ń pé méjì òbí òde nù.
Ojú mi kòrókòró báyìí kò sọ fún mi pé òótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ pọ̀ ọ̀yá wèrè.
Ṣé rí bí mo ṣe wà yìí, nǹkan kan ò ṣe mí fa, orí mi pé, ọpọlọ mi pé pẹ̀lú. Dídúdú ni mo dúdú o, ọpọlọ mi ò dúdú, mo mọ tí mo ṣe, mo mọ tí mo ṣe, ẹ bá gbọ́mọ mi, ẹ bá gbọ́mọ mi.
Coming soon on Okiki Premium TV.